Ladies, ladies.
Ẹ máa ṣe gan sa.
Èmi ló dé.
Bàbá, ẹ gbà mí lọ́wọ́ bàbá olórí burúkú ìkẹ́.
Tírù rẹ̀ wá dúró sóríta mẹ́ta ọ̀nà àrà.
Ó gbé mi ní ọ̀kadà ni mo gùn, ó dẹ̀ fẹ́ gbé mi ṣubú. Ẹbí ta lọ́kadà wọn ti dákú, wọ́n dẹ̀ ti gbowó lọ́dún.
Wèrè wo lọ́gọ̀kadà náà?
Olórí burúkú náà rèé.
A sí èrè wo ló sọ̀rọ̀ gbẹ̀yìn ní ìsìn?
Èmi mọ̀ sọ̀rọ̀ sọ fẹ́ pa ọmọ yìí fún wa ni.
Tọ̀bẹ tó rí lọ́wọ́ mi àbádà bí kò lẹ́sẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí ò kọ́ lọ́wọ́ tí ò kọ́ lẹ́sẹ̀ ẹ yọnu sọ tí ẹ mọ̀ sọ sí. Wọ́n bá ti fọkàn rán yín ṣẹ́ jáde, ẹ wàá lo ọkọ̀ kíníkìtì yẹn, ẹ mọ̀ wá fi ṣe tí ò yẹ kẹ́ ẹ ṣe kiri ń títì. Kí ni kọ́?
Fọkànrẹ́rù mi ń sẹ́.
Ẹ ṣe dírẹ́fà ni.
Àbí mò ń fi ọkọ̀ rán ara mi níṣẹ́? Mo bi ọ́ léèrè. Túngbà tó ríru ọmọbìnrin dáadáa báyìí tó ń bá wọ jàkadì ní ìwọ mọ̀ ń bá sọ̀rọ̀ lórí burúkú ọlọ́kadà. Èmi ló ń ṣe mọ́tàlúlú má kò sí mọ́tàlúlú mi la.
Ṣé ẹ rí bó ṣe ń dìjà náà rẹ o?
Mo fò sínú ńlá.
Ìyẹn mi.
Bẹ́ẹ̀ ni mo fò sínú ńlá.
Kí mo ṣe fún ọkọ tó mọ̀ lù mí?
Kí tó tẹ̀ kó gbé kú o.
Mo tẹ̀ ẹ́ wọlé ni.
Ǹjẹ́ ọmọ orí èèyàn tó tẹ̀yàn lásán lọ pè mí?
Ẹ dákun, mo rẹ̀skẹ́tì ẹ o, mo rẹ̀skẹ́tì ẹ gan-an ni o.
Ọgọ̀sá, irú ìran wo ni wọ́n tara rẹ̀ jáde? Ọ̀ lójú lágbárí àbó òríran rí èèyàn ká tiẹ̀ wá lóòríran rí mi só gbóòórùn ara mi ni. Èmi bàbá olówó tí ń fowó ṣàánú rè. Ó tẹ bàbá láàánú mọ́lẹ̀ lánìí òòṣà kan tí gbogbo Nàìjíríà ń bọ.
Ògo Ìbàdàn.
Ògo gbogbo Nàìjíríà lèmi àtògo gbogbo federation, ògo tọwọ́ Ọ̀ṣun, ògo tọwọ́ Oǹdó, ògo tọwọ́ Ògùn, ògo tọwọ́ Lagos tèlì lọ́dọ̀ ọba Adéyínká wa tí Tinubu Ahmed jẹ́ aṣíwájú gbogbo wọn. Èmi náà rèé, mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ká ní wọ́n mọ̀ fojú.
Bẹ́ẹ̀ ni.
Olówó tí fowó ṣàánú.
Èmi ló ké sí i.
Olówó tí fowó ṣàánú.
Bàbá láàánú nù.
Ẹ dákun, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Wọn ò mọ pẹ́yìn ni.
Ó mọ ọmọ mọ̀ kọ́ ọmọ náà ni. O ò lè ríru wa kọ́ ọ̀tẹ̀ wa.
Àti pé ṣé ẹ rí owó ìsọ̀rọ̀ wá wá.
Ẹjọ́ tó lò sí ó bàró lówó ijó kan náà ni. Mi ò múra lónìí ni o.
Múra yìí le.
Tí n bá múra mi báyìí ọbẹ̀ lùgbẹ́ ni.
Ẹ dákun, owó ò mọ wèrè. Ká lówó mọ wèrè ni.
Kí ló dé? Èmi ló ṣe ọ lẹ́yìn.
Mo sún ni.
Òsùn. Mo ń wò náà àbí àparí iṣu. Eyín ọ̀dà òun fi tábà ni.
Irọ́, obì mò ń jẹ.
Àbájọ. Mo ń wo ní eyín ẹ̀dá èèyàn kan ò gbọ́dọ̀ jóná báyìí. Àbí ìbá wọn sun ẹran léyà. Ọmọ tí wọ́n bá sun ẹran léyà tẹ́yìn rẹ̀ bá bàjẹ́ tán tí ó wà yín báyìí tí ó wà dúdú ẹ̀ sákìlẹ̀ bẹ́ẹ̀ lórí. Àmọ́ yẹ kẹ́rù ò bá ọ̀kadà jí ọ̀tá ọ́. Ọ̀ láàánú ni òun gbérú ọmọ yìí sórí ọ̀kadà.
Ṣé èèwọ̀ ni?
Gẹ́gẹ́ bí wọ́n tiẹ̀ ti jẹ́, ó yẹ kó ọ̀báìsì rẹ̀ pé kó má gun ọ̀kadà, pé kó lọ rè gbé dúrọ̀mù ni. Àwọn ọmọ tó lò ń torí tiẹ̀ tí ó dá wa. Ẹ àmọ́ ṣá o, bí tẹnìkan ò bá bàjẹ́, tí ń tó bàjẹ́ sí i lọ́jọ́ kémi ọ̀rọ̀ ọmọ tó dáa yìí.
Bàbá aláàánú, kí ló tẹ̀ ń làágùn báyìí?
Mi láti làágùn inú AD tí mo wà ní.
AC àbí?
Tí débi mi láti làágùn tí n bá ti bọ́lẹ̀ nínú AD mi ń lò ṣẹ́jú kan, ó ti mọ́ ńlá, ó sì ti bẹ́jẹ̀ mi dọ́gba. N máa ń sun mi náà kí n ti sun mi jù báyìí lọ. Ìdààmú táwọn olórí burúkú akúṣẹ̀, àwọn tí ò rówó rí, àwọn tí ìyà ń jẹ tí wọn ò ra sọ̀wọ̀, tí wọn ò rí bàtà ló gbà. Ìwọ náà kọ́kọ́ ti bí eyín wò wọ́n bẹ̀lẹ́ mọ̀ pé sẹ́ ti bẹ̀rẹ̀. Wá wo àwa, àwọ̀ la fẹ́ sọ ni, àbí tọ̀rọ̀ ẹnu, àbí teyín funfun bí ike, bọ̀dá àdìlẹ̀kẹ̀, ìdí àrán, sisi iléèwé.
Gbogbo olówó tí mo rí ọmọ ń lọ́pọlọ, àmọ́ ń ru olówó tí yín ẹ kù síbì kan.
Òye ni a fi yé.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n lè jẹ́rìí ọ. Kójú àwa olówó bí èkínú ó bí wa ká máa fọ́n owó sí títì. Àwọn àwọ̀ tó bá dá báyìí lọ́lọ́run ṣe dá àwa ká fowó tán an ṣe. Wọ́n wo àwọn obìnrin tó kù, kò sí bí ẹsẹ̀ lè dáa tó, Ọlọ́run ò lòjù ṣẹ́jú 10 lórí wọn. Wákàtí kan lọ́lọ́run fi parí iṣẹ́ ọmọ tí mò ń wò yìí. Wọ́n á wo ọmọ yìí o.
Obìnrin, obìnrin.
Tí mo rí tọ́lọ̀ sí mọ́mọ́ yìí. Ayé àdá àwọ̀ náà wà ní bàjẹ́. Wọ́n mọ wo nǹkan tí ń jó nígbà àyà rẹ̀. Ọmọ tí ọ̀rọ̀ bọ̀ tí ò sólò bẹ́ẹ̀ náà ni kò tún sáńdì. Ọkàn wa mi
lè pa tẹ̀sí mọ́.
Ẹ jẹ́ kórìí.
Mọ̀ sí nǹkan táwa bá ń ṣe, ó lọ sí ọ gbọ́dọ̀ sí nǹkan tó lówó.
Ẹgbẹ́ ni òṣìṣẹ́ òun ló ṣe àṣọ ẹjọ́ lẹ́rú látàrọ irú ẹgbẹ́ yín tó bá dé àyín wọ́n ti dàgbàdo fẹ́ di ẹ̀wọ̀n níyìn jẹ́ yín jẹ́ nù. Ẹ dà nǹkan lẹ̀, ẹ dà nǹkan lẹ̀, ẹ mọ̀ síbẹ̀, ẹ dákun.
Ibi tá a wà yìí ṣe ibi tí mo lè ti máa yọ owó.
Ń bọ́ alẹ́ tí lè yọ owó.
Tí n bá yọ owó ní àmọ́rú àwọn èèyàn tí ń kọjá.
Àfiwájú
sóyí ọ.
Kí n wá yọ owó ní kó di pé wọ́n mọ̀ fìbọn lé mi, òun ni mo sá fún sóyọ pẹ̀lú ẹ̀wọ̀ ọlọ́mọge.
Ẹ ṣe.
Bó ṣe ń díjú sí mi yẹn, lèmi náà ń dá padà sí ẹ.
Èmi gan rí yín bẹ́ẹ̀ yín jù sí mi gan, lèmi gan kò mọ́ra.
Ṣọ́ra àwọn ẹlòmíì tí wọ́n bá kó báyìí, wọ́n là mọ́lẹ̀ bá pàápàá, wọ́n á dẹ̀ bá ṣe, wọ́n á tẹ̀ fọ́ pè, àmọ́ tí mo bá hàn tiẹ̀, má kàn máa ṣe báyìí.
Èmi gan náà dẹ̀ ni màá kó yín mọ́ra, màá fi sun yín, màá lùlù yín, ìlú yín abẹ́ àyà yín ajá.
O ti rọ́kùnrin tó lówó lójú ara rẹ nu. Bàbá ti rọ́kùnrin, ojú yín ó ti dàrú, ẹsẹ̀ yín ó sẹ́ǹgì ni, ó sì ná aṣẹ́wó ọmọdé.
Ọmọ.
Sá.
Wọlé kó gba ibi sára ẹ.
Ẹ jọ sá, mo ti sanwó fún ọ, mo fẹ́ gbowó.
Máa sún padà fún ọ, wọlé, ó gbọ́ lọ́wọ́ ọrú ilé ọmọ pé kélé gan fowó tọ́jú ara rẹ̀. Ìwọ gan tó ń gbọ̀kadà lórí ilé oríyàn tó sọwọ́ báyìí bí gba gọ̀ǹgọ́ọ̀lù. Àwọn báwo?
Àgbàlagbà.
Àyà wọn ajá á tún jí kòtò, ẹnu yín ò sí mbẹ̀.
Àgbàlagbà. Ẹ dákun, jẹ́ n rí yín sà.
Èmi náà ló ń wò yìí.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ gbé ọmọ yìí lọ, torí irú wọn pọ̀ ń ta tó jẹ́ pé àǹjọ̀nú ni wọ́n yé mọ́jà ni wọ́n. Ọ̀sán gan-an mọ̀ ń rìn jáde tí wọ́n sì wẹ́n tí ó gbé wọn tí wọ́n sì lọ́sẹ̀.
Àwọn ò lè kúkú obìnrin mọ́ sọyọ bọ́bá ní èdìbò tiwa, wọ́n lò mẹ́jẹ̀ ni gbogbo ẹ̀ láti sí kí wọ́n ti wá ká tún lé mọ́gùn ẹsẹ̀ kan ní kàṣọ, wọ́n kàṣẹ kan rẹ̀, wọ́n kàkà sáyé ni.
Ikú pakútì nù.
Èmi nu.
Ikú pakútì.
Tó jẹ́ ẹlẹ́dìẹ̀ tì bọ́ náà, ẹlẹ́dìẹ̀ sunkún, èmi lọ ta.
Ẹ̀wọ̀n ni ẹkùn.
Má jẹ́ dànù, ọmọ iná ò dáa.
Ẹ dákun.
He's a very strong man.
Sẹ́yìn ìdí bẹ̀rẹ̀ ló bọ́mọ tí ò gbọ́ ọmọ ẹ̀kọ́ ẹ̀wẹ̀lẹ̀. Ẹ dákun, sẹ́kọ̀ yọ náà.
Máa kọ́ lẹ́tà sí
Àdìrẹ́rù máa gbé yàgò fún.
Ẹlẹ́mà ìṣe wọ́n mọ̀ gọ̀kadà ọ̀ sọ́gbọ́n, wọ́n mọ̀ gọ̀kadà, wọ́n ti dájú pé kọ̀ gọ̀kadà lọ, ọtún wá ń gọ̀kadà rọ owó orí pé kọ̀ lápá ni ọ̀wọ́ owó ẹ̀ ní.
Aṣẹ́wó.
Àdìrẹ́rù máa gbé yàgò.